Ọmọ aráyé, ẹ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ó tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé, gbogbo àwa tá a wà lókè òkun. Mo ní wípé bó bá ṣe pé láàárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Bó bá sì ṣe pé lọ́wọ́ ọ̀sán ni, ǹjẹ́ ẹ káàsán. Bó bá wá ṣọwọ́ alálẹ́ lẹ́yìn wà, ẹ káalẹ́ o. Bákan náà ni mò ń kí gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ wípé a kú afẹ́rẹ́ yìí o. Ohun gbogbo yóò túbọ̀ wá bọ̀ sípò lágbára Elédùà. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin olólùfẹ́ wa àtẹ̀yin èèyàn wa nílé, mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ìṣẹ̀lẹ̀ Ńlá lẹ́tọ̀ níbi tá a ti ń múròyìn wá fún yín lórí báwọn ọmọ adarí oorun tí wọ́n ṣe ń ṣera wọn ṣàkàṣàkà lábẹ́ ọ̀run. Ìṣẹ̀lẹ̀ Ńlá ló ń tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àdìtú débi wípé àṣírí àwọn aṣebi gbogbo ẹ̀ la fi ń hàn. Ǹjẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìkànnì BGI TV kò ní bá wọn ṣèèrà tí ò lọ́mọ nú, torí ìgbádùn yín la ṣe wà níkàlẹ̀ fún yín. Mo wá ṣe é ládùúà lọ́jọ́ tòní wípé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní í fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní í di. Ǹjẹ́ kí la mú wá fún wa lórí ètò lónìí? Ara mi gbẹ̀ kan kí n tó wá sórí ètò lónìí, torí wípé ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ mẹ́nu báyìí, bó tiẹ̀ ṣe pé ní kété tá a wọnú ọdún tuntun, ọdún 2023, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ tó milẹ̀ tìtì, tó gbomijé lójú ẹni. Ìṣẹ̀lẹ̀ tá a mẹ́nu bà wípé àwọn amòòkùnṣìkà kan tí wọ́n fara pamọ́, tí wọ́n sì wò sùnsùnsùn, tí wọ́n pa odi ìdílé run. Tẹ́yìn èèyàn wa ò bá gbàgbé, ẹ rántí wípé a ṣèlérí fún yín wípé lórí ìkànnì BGI TV, bọ́rọ̀ náà bá ṣe ń lọ láàmú fi tó yín létí, torí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, ológìní gorí àjà ni, ojú rẹ̀ kálé ó kákó. Ǹjẹ́ ká tó kán lágbàmí ètò lónìí, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nu báyìí, a ti fi fọ́nrán rẹ̀ hàn yín nígbà díẹ̀ sẹ́yìn lákòókò ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tá a sì mẹ́nu báyìí ó ní í ṣe pẹ̀lú ìdílé kan nílùú Abẹ́òkúta, ìdílé tá a pè ní ìdílé Fátíóyè. Tá Amòòkùnṣìkà tí wọ́n lọ ṣekú pa wọ́n lẹ́yìn àṣálẹ́ ọjọ́ tá a mú ọdún tuntun tí gbogbo ènìyàn ń jó tí wọ́n ń yọ̀ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Elédùà tó mú àwọn la ọdún tó kọjá lọ, tó sì mú àwọn rí ọdún tuntun. Lákòókò ìgbà yìí, ìròyìn tàn káàkiri ìlú lóòótọ́, ṣùgbọ́n torí wípé ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ lákòókò náà, àwọn agbófinró wọn ò tí ì rí húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀ náà, kò jẹ́ ká lè tẹ̀síwájú. Bó tilẹ̀ jẹ́ wípé ní kété tọ́rọ̀ náà ṣẹlẹ̀ làwọn akọ̀ròyìn wa ti rebẹ̀, ṣùgbọ́n tí wọn ò láǹfààní láti lè ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹnikẹ́ni ní agbègbè náà lákòókò tá à ń wí yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ojúṣe wa ni láti mú wá sí ojú ìwòran yín bí nǹkan bá ṣe ń lọ. A ti wá kó o dé bìbà fún yín lọ́jọ́ tòní. Ẹ̀kúnrẹ́rẹ́ bí kú ṣe kú, tó bẹ́ẹ̀ sì ṣe bẹ́ẹ̀ lórí ikú ìdílé Fátíóyè. Àwọn àgbà bọ̀, wọ́n ní ayé mọ̀ níkà o. Ayé níkà. Bẹ́ẹ̀ sì làwọn àgbà ló wí pé àwọ̀ fẹ́lẹ́ bonú ní òjá rínú aṣebi. Ṣé báwọn bàbá wa tiẹ̀ mọ̀ wípé ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò níkà, ayé ló sọ gbádọ̀ òun torí pé igbá òun kì í wù lóko. Kí ni tó ṣẹlẹ̀ gan-an ná? Gẹ́gẹ́ bá a ti mú wá fún yín lákòókò ìgbà náà lọ́hùn, àwa fẹ́ fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ tó ṣẹlẹ̀ gan sídìílé Fátíóyè táwọn amòòkùnṣìkà tí wọ́n ṣàdédé gbẹ̀mí wọn tó sì pa gbogbo ìdílé run. Tá a bá ń sọ nípa ìdílé Fátíóyè, arákùnrin kan ń bẹ tórúkọ rẹ̀ a máa jẹ́ Kẹ́hìndé Fátíóyè. Bẹ́ẹ̀ sì ló ní ìyàwó kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúbùkọ́lá Fátíóyè. Kẹ́hìndé Fátíóyè gẹ́gẹ́ bí ọkọ a máa ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ilé ìfowópamọ́sí àgbà tá à ń pè ní Central Bank ní ẹ̀ka tìpínlẹ̀ Èkó, nígbà tíyàwó rẹ̀ sì jẹ́ òṣìṣẹ́ Federal University of Agriculture nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n àwọn méjèèjì inú Ìbàrà Housing Estate ibẹ̀ ni wọ́n fi ṣe ibùdó, èyí ń ilé tí wọ́n ń gbé nínú housing ló wà. Tọkọtaya yìí wọ́n ṣàdúrà sélédùà, Elédùà sì gbọ́ àdúrà wọn, ó sì yọ̀ǹda ọmọ méjì fún wọn. Èyí àgbà mọ́ jẹ́ ọrẹ Olúwa. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé àbúrò rẹ̀ tó sì kejì rẹ̀ bí oṣù kẹwàá nínú ọdún tó lọ yìí, èyí ọdún tó kọjá lọ yìí, 2022, ọmọ yìí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ parí ìdánwò ẹ̀kọ́ girama tó ń retí èsì ìdánwò láti wọlé ẹ̀kọ́ gíga ni. Ṣùgbọ́n ṣàdédé lọ́jọ́ kan ni wọ́n lóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń gbá bọ́ọ̀lù nínú ọgbà ilé wọn Ńlọmọ ìbámọ̀ fò sánlẹ̀ ló ṣubú, ńlọmọ ìbá kú. Mo ṣe ládùúà lọ́jọ́ tòní, ọba adẹ́dàá aṣẹ̀dá kò mọ̀ ní finá ọmọ jó wà. Ìròyìn búburú yìí òun ni tó yìí wà lára àwọn òbí ọmọ yìí tí wọ́n sì ń gbìyànjú àti gbé kúrò lọ́kàn. Ṣùgbọ́n ìdílé Fátíóyè yìí, wọ́n ní arákùnrin kan tó máa ń dáná fún wọn nínú ilé wọn. Bákan náà ni wọ́n sì ní díráìbà, èyí wọn awakọ̀ tó máa ń gbé tọkọtaya jáde lọ sí gbogbo ibi tí wọ́n bá fẹ́ lọ. Ṣùgbọ́n lákòókò ọdún tó lọ yìí, ọkọ wálé, wọ́n sì gba ilé ìjọsìn lọ. Ìgbà tí wọ́n lọ ilé ìjọsìn, wọ́n lọ gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ṣe ń lọ láti lọ gbàdúrà sólódùmarè wípé báwọn ṣe ń lọ sínú ọdún tuntun yìí o, ire ni kọ́rọ̀ àwọn já sí o. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ ádámọ̀ ń bàjẹ́. Ọ̀tọ̀ lèrò tí ń bẹ lọ́kàn tiwọn, láì mọ̀ pé ẹni tó ń bá wọn ṣiṣẹ́ ọ̀tọ̀ lèrò tó ní sí wọn. Arákùnrin tó jẹ́ dírẹ́bà tó ń wà wọ́n, orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Lékan Adékànbí. Ó jẹ́ ọmọ 31 years old. Lékan Adékànbí yìí a máa gbé ní ojúlé 24 ní abúlé Ọlọ́nì nílùú Abẹ́òkúta. Ibẹ̀ ni Lékan tó ń jẹ́ dírẹ́bà wọn yìí tó ń gbé. Ṣùgbọ́n arákùnrin Lékan yìí ó ní àwọn ọ̀rẹ́ kan. Ìkan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ a sì máa jẹ́ Ahmed Ọ̀dẹ́tọ́lá. Ahmed Ọ̀dẹ́tọ́lá yìí jẹ́ electrician, àwọn tí ń bá ní soná, tí ń bá ní faná. Ó sì jẹ́ ọmọ 29 years old. Ahmed Ọ̀dẹ́tọ́lá a máa gbé ojúlé 23 Ọ̀dẹ́tọ́lá compound nílùú Abẹ́òkúta bákan náà. Ṣùgbọ́n Lékan tí í ṣe díráìbà àwọn ìdílé Fátíóyè yìí, ó lórúkọ ìnagijẹ kan tí wọ́n máa ń pè, wọ́n máa pè ní Korobá. Ahmed ọ̀rẹ́ rẹ̀ tó sì jẹ́ electrician yìí, wọ́n máa pòun ní Àkámọ́, orúkọ ìnagijẹ rẹ̀ nu. Ó sì ń gbé ní ojúlé 23 ní Ọ̀dẹ́tọ́lá compound nílùú Abẹ́òkúta. Ṣé ẹ wá rí ọ̀rẹ́ wọn tó sì kẹta torúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Adéníjì Waheed, èyí tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Kofi. Òun náà jẹ́ ọmọ ọdún 29 years old bákan náà. Òun a sì mọ́ gbé agbègbè Mádojútìmí ní Abiola Way, òpópónà Abiola Way nílùú Abẹ́òkúta bákan náà. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni wípé Ahmed Ọ̀dẹ́tọ́lá tá a sọ wípé ó ń gbé ní Ọ̀dẹ́tọ́lá compound, èyí tí í ṣe agbègbè àwọn òbí rẹ̀, òun ò gbélùú Abẹ́òkúta ń tiẹ̀.
Òun ń gbé ní Ìtúnlá ní ojúlé 12 ní Ìtúnlá, agbègbè Ìtúnlá, èyí nílùú Ògèrè. Tá a bá ń lọ sọ́nà Ṣàgámù, ibẹ̀ lòun ń gbé. Ṣùgbọ́n kí ni tó wá ṣẹlẹ̀ gan-an ni pé ní alẹ́ ẹjọ́ ọdún yìí tá a fẹ́ wọnú ọdún tuntun, ó ṣẹlẹ̀ wípé Ọlálékan, èyí tí ń ṣe Korobá tó jẹ́ díráìbà àwọn ìdílé Fátíóyè, Lékan Adékànbí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń fi ọ̀rọ̀ lọ àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ yìí, ó ti pẹ́ tí mo ti ń bá wọn ṣiṣẹ́, ṣùgbọ́n owó tí wọ́n ń san fún mi kò tó nǹkan. Mo sì ti fi tó wọn létí wípé owó tí wọ́n ń fún mi yìí kò tó mi ṣe nǹkan kan, kí wọ́n dákun kí wọ́n bá ń gbọ́nwọ́ sówó yìí. Kódà mo fi lọ̀ wọ́n wípé mo fẹ́ ra ọkọ̀ ẹlẹ́sẹ̀ méjì, kí wọ́n dákun tán bá lè yá mi lówó kí n fi rà á. Lékan Adékànbí ó fi ọ̀rọ̀ ó fi lọ àwọn ọ̀rẹ́ rẹ̀, bẹ́ẹ̀ sì ló tún fi lọ àwọn èèyàn ládùúgbò rẹ̀ wípé àwọn tí mò ń bá ṣiṣẹ́ báyìí ni wọ́n ṣe tó o, nǹkan tí mo sì béèrè rèé, 25,000 lówó oṣù tí wọ́n sì ń san fún mi tí ò sì tó nǹkan kan. Ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí òwe tí mo pa lẹ́ẹ̀kan, ènìyàn ló kọ́ ẹṣin lóró, ẹṣin ò níkà, ayé ló sọ gbádọ̀hún torí pé igbá òun kì í hù lóko. Àwọn ẹni tó gba Lékan Adékànbí síṣẹ́, ǹjẹ́ ìwà bí ni wọ́n wà wù bí? Lọ́pọ̀ ìgbà àwọn tó lẹ́nu lọ́rọ̀ láwùjọ, téèyàn bá tọ̀ wọ́n lọ fún ìrànlọ́wọ́, wọ́n mọ̀ ṣiyèméjì. Lọ́pọ̀ ìgbà kì í ṣẹjọ́ wọn, torí ìrírí tí wọ́n ti rí ni. Olórin kan ló kọrin, ó ní oore níwọ̀n. Ǹjẹ́ ìyẹn olólùfẹ́ wa nílé, ǹjẹ́ àwa sọ wípé n táwọn ìdílé Fátíóyè ṣe fún Lékan Adékànbí èyí ń korobá, ǹjẹ́ nǹkan tó burú ni bí? Lóòótọ́ òun bá wọn ṣiṣẹ́, ó sì ń gbowó ìyá rẹ̀. Bó bá tiẹ̀ wá jẹ́ pé owó yìí ò tó, ìjọ náà tó yẹ kó gbà láti fi fi ìdùnnú rẹ̀, láti fi bí ó ṣe nítẹ́lọ́rùn pẹ̀lú tí wọ́n ń fún un, ǹjẹ́ bó ṣe yẹ kó ṣe gbé kalẹ̀ lélẹ́yìí bí? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló fẹ́ ṣoore, ṣùgbọ́n torí nǹkan báyìí lẹlòmíì ṣe kọ̀ láti ṣoore. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ńlé iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ oore làwọn ọ̀gá yìí ó ti ṣe fún Lékan Adékànbí, yàtọ̀ sí pé ká mú towó kúò ńbẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èmi a máa sọ wípé ẹni bá kánjú tulú ọ̀rán, irú tí mò ń ṣẹlẹ̀ sírú wọn rèé. Nígbà tí ó fi di àkókò tí gbogbo ènìyàn ó gbalé ìjọsìn lọ lálẹ́ ẹjọ́ Ọdún tó lọ parí ká tó tẹnubọnú ọdún tuntun. Lẹ́kan ti ké sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ahmed Ọ̀dẹ́tọ́lá ti ṣèlérí pé òun fẹ́ gbéra kúò lógèrè, òun náà ń bọ̀ wálé wá sílùú Abẹ́òkúta láti wá ṣọdún. Ló bá ní kò burú o, òun ò mọ̀ dúró dè. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, bóò ní Lẹ́kan àti Ahmed Ọ̀dẹ́tọ́lá ni wọ́n ṣe mọ́ra wọn. Lákòókò ìgbà díẹ̀ sẹ́yìn, Ọ̀dẹ́tọ́lá mọ́ wà nílùú Abẹ́òkúta, ó sì jẹ́ èèyàn kan tí mò ń ṣàfọwọ́rá. Ó lákòókò kan tó rí fóònù kan tó jí fóònù gbé tó gbà lọ́wọ́ àwọn ọmọ kan. Ìgbà tó di pé wọ́n ń wá fóònù náà tí wọ́n ò rí, àṣọwọ́ Lẹ́kan Adékànbí ń ló fi pamọ́ sí, léyìí tó túmọ̀ sí wípé iṣẹ́ ibi ọwọ́ wọn wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n rẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí jẹ́, tó túmọ̀ sí pé nǹkan kan ń bẹ tó ti so wọ́n pọ̀ látilẹ̀. Ìgbà támẹ́ẹ̀dì Ọ̀dẹ́tọ́lá fi délùú Abẹ́òkúta lọ́jọ́ tá à ń wí yìí, ń ló bá ké sí Lẹ́kan wípé èmi ti wà ń lu Abẹ́òkúta o. Ni wọ́n bá pe Kofi, èyí tí í ṣe Adéníjì Waheed. Ìgbà táwọn mẹ́tẹ̀ẹ̀ta ó fi pàdé tí wọ́n sì fi pìmọ̀ pọ̀ ni wọ́n bá gbé báàgì àpamọ́wọ́, wọ́n ti kó gbogbo ohun tó fẹ́ lò síbẹ̀. Wọ́n ní Lẹ́kan fi ámà, bẹ́ẹ̀ sì ló fi oògùn sínú àpò, ni wọ́n bá gbé ọ̀kadà. Ohun tí Lẹ́kan sì sọ fún wọn ni wípé à ń lọ ilé ọ̀gá mi, ǹjẹ́ kí la fẹ́ lọ ṣe níbẹ̀? Ló bá ṣàlàyé pé òun ń lọ gbowó lọ́wọ́ ọ̀gá òun ni, ṣùgbọ́n kí wọ́n fọkàn balẹ̀ torí pé kò séwu. Bí wọ́n ti ń lọ lórí ọ̀kadà, gẹ́gẹ́ bí ìwádìí táwa ṣe lẹ́nu ọ̀kọ̀ọ̀kan wọn, wọ́n kọ́kọ́ yálé ìjọsìn torí pé ṣé ẹ mọ̀ pé Lẹ́kan a máa bá wọn ṣiṣẹ́, èyí tó túmọ̀ sí pé Lẹ́kan ó mọ gbogbo àlùdé àpàdé wọn. Ńgbà wọn fi délé ìjọsìn, ó bọ́lẹ̀ lórí ọ̀kadà, ó bá bojú wọnú ilé ìjọsìn, ó bá ọ̀gá rẹ̀ àtìyàwó rẹ̀, ló bá jáde, ló bá pe àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé ẹja lọ lé wọn. Ńgbà tí wọ́n délé wọn, géètì wọn wà ní títì. Ní Lẹ́kan bá sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹ̀yin ẹ ṣáà dúró ná, ló bá mú fẹ́ǹsì gùn. Ìgbà tí ó bẹ́ sínú ilé ló bá ṣílẹ̀kùn. Ṣé ẹ mọ̀ wípé àfi kélédùà kó gbà wá lọ́wọ́ ẹni tá a ṣọ́ tó ń ṣọ́ wa. Bó o ní kọ́kọ́rọ́ ti dọ́wọ́ Lẹ́kan. Ìgbà tí Lẹ́kan ó ṣí géètì táwọn ọ̀rẹ́ rẹ̀ ó wọlé, lajá ńlá tí wọ́n nínú ọgbà ló bá bẹ̀rẹ̀ sí ní gbó. Ṣùgbọ́n torí wípé Lẹ́kan ní mọ́ fún ajá yìí lóúnjẹ, ó sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ pé kí wọ́n fọkàn balẹ̀, àní ò séwu. Ẹni Lẹ́kan bá pe ajá, lajá bá rè bá ló bá mú ajá wọnú ilé rẹ̀ lọ, ó ti ajá pamọ́ bẹ́ẹ̀. Lẹ́kan Adékànbí ti ajá pamọ́ bẹ́ẹ̀, ló bá sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ wípé ibi tí wọ́n ti ń jọ ń tàkòtò ọ̀rọ̀ sọ náà ti gbọ́ wípé ọkọ̀ kan ń bọ̀, wọ́n ti géètì, ló bá kó wọn wọ inú ibi tí wọ́n ń pè ní dining room lọ. Ló bá rè sápamọ́, wọ́n rè lúgọ síbẹ̀. Kó tó tó àkókò yìí, wọ́n ti lọ mú àwọn ọtí lóríṣiríṣi tí wọ́n ti ń dààmú wípé òní ni kò ní í dọ̀la.
Kò pẹ́ rẹ̀ ní tọkọtaya Kẹ́hìndé àtOlúbùkọ́lá Fátíóyè, àwọn tí wọn ò mọ nǹkan kan, wọ́n ń tilé ìjọsìn bọ̀, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Elédùà tó pa àwọn mọ́, tó dá wọn sí, tó ṣọ́ àwọn títí di àkókò ìgbà náà. Ni wọ́n bá délé, wọ́n ṣílẹ̀kùn. Ǹjẹ́ ńgbà wọ́n ṣílẹ̀kùn, wọ́n wọlé, wọ́n pa géètì dé. Ńgbà wọ́n ṣílẹ̀kùn, wọ́n bá ní káwọn ọmọ wọnú ilé lọ. Ǹjẹ́ kí ni wọ́n wọnú ilé sí? Ń làwọn atiláàbí bá yọjú sí wọn pẹ̀lú ìbọn lọ́wọ́ àti gbogbo ẹ̀ wípé ó yá, ẹ dojú délẹ̀, ẹ dọ̀bálẹ̀. Wọn ò fi méní pé méjì, tọkọtaya yìí bá mọ̀ dọ̀bálẹ̀ o. Ńgbà wọn dọ̀bálẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn wípé ó yá, gbogbo ohun tó wà lọ́wọ́ yín la fẹ́ gbà. Ǹjẹ́ ẹ á pe account number kẹ́ ẹ ṣe transfer fún wa ní ìsìn lẹ́rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ń tẹ́ ẹ̀ lérò ó ṣẹlẹ̀ o. Wọ́n lÓlúbùkọ́lá Fátíóyè ṣáà ń ké pé ọkọ mi, ẹ dákun, gbogbo ohun tí wọ́n bá fẹ́ ẹja ṣe fún wọn. Gbogbo ohun tí wọ́n bá ti fẹ́ ẹja ṣe fún wọn. Eléyìí lẹ Olúbùkọ́lá ń ké lọ́wọ́, lọ́kọ bá ní ó dáa, kò burú. Ọkọ ṣe transfer ₦200,000 ni wọ́n bá ní à, owó tẹ́ ẹ ṣe ìkéré, ó yá, ẹ tún bá wa ṣe sí i. Ńgbò yá lọkọ tún ṣe 1 million. Náà bá ní rárá o, àfi kẹ́ ẹ tún ṣe sí i. Eléyìí ni wọ́n fà lọ́wọ́. Ṣùgbọ́n torí wípé ṣé ẹ ṣá mọ̀ wípé tí ẹ bá ṣe pé Lékan Adékànbí ó ti wọnú ìdílé yìí pátápátá, àwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀ lákòókò yìí tó jẹ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pó mọ̀ pé ohun tíyàwó bàbá yìí bá sọ òun náà lábẹ́ gé. Ló bá kọjú sí ìyá wípé sọ fọ́kọ rẹ kó ṣe owó ní ìsìn, àbí bẹ́ẹ̀ kọ́. Ǹjẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ tí Lékan ó wí ni Lékan bá gbé hámà, ó bá fọ́ ọmọ ìyá yìí lórí. Lọ́kọ bá ní à, kò sí tóun lè ṣe mọ́, kò lọ mọ́, òun ti ń gbìyànjú. Ló bá fọ́ ọmọ ìyá lórí lẹ́lẹ́ẹ̀kejì, ló bá di wẹ́lo. Ǹjẹ́ kí leléyìí ṣẹlẹ̀ sí? Ní Kofi bá mọ̀ yarí wípé à sọ pé a fẹ́ wá bíbà yìí ká wá pa wọ́n, ṣé bówó ló láwa gbà ni, kí la fẹ́ ṣe báyìí? Nílé kan bá ní à, wọ́n ti rójú òun o, bẹ́ẹ̀ sì ni kò sí ní táwọn lè ṣe, torí wípé táwọn ò bá kúkú yanjú tó ń bẹ ńlẹ̀, àṣírí ó padà tú náà ni. Ká tó wí ká tó fọ̀ ni Kofi bá mú ọ̀bẹ o, ló bá dúnbú bàbá. Ní Kofi èyí ń Adéníjì Waheed ló ń jẹ́ bẹ́ẹ̀ ń tóun jẹ́ fọ́níṣọ̀, ló bá dúnbú bàbá o. Kí ló dúnbú bàbá sí? Lẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣàn. Eléyìí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ tí Lékan Adékànbí fi lọ síta, tó lọ gbé igi àti omi, tó bẹ̀rẹ̀ sí ní nu ẹ̀jẹ̀. Eléyìí náà ń ṣe lọ́wọ́ táwọn ọmọ bàbá yìí àtàrákùnrin tó ń bá wọn dáná oúnjẹ tí wọ́n fi wọlé. Ǹjẹ́ kí ló ń ṣẹlẹ̀? Ni wọ́n bá dá wọn dùbúlẹ̀, wọ́n di ọwọ́ wọn mẹ́yìn, wọ́n bá rè kó wọn sínú ọkọ̀ ńta. Ìgbà tí wọ́n padà wọlé, Lékan nu gbogbo ẹ̀jẹ̀, Ló bá wọ́ òkú bàbá ìyá àtìyá yìí, ó láwọn ò lè fi wọ́n sísàlẹ̀ ní àyìn, torí pé ńgbà àwọn agbófinró bá dé, ó ṣeé ṣe kí wọ́n tọpasẹ̀ ilé láti lè mú àwọn. Wọ́n bá wọ́ wọn lọ sí yàrá tó wà lókè, wọ́n bá da pẹntiró sílẹ̀ ńlẹ̀ sí gbogbo ibẹ̀, wọ́n dà sára táyà tọkọ yìí, ni wọ́n bá juná sínú ilé o. Kí ni wọ́n ṣe léyìí sí? Wọ́n bá gbé ọmọ àti ọmọ tó ń bá wọn dáná oúnjẹ, wọ́n bá mọ̀ gbé wọn, ló bá di bí odò Ògùn, wọ́n bá rè jù wọ́n sódò. Ṣé ẹ rójú ayé bí? Ńgbà wọ́n jù wọ́n sódò, wọ́n fẹsẹ̀ fẹ́. Ńgbà wọ́n fẹsẹ̀ fẹ́, ó ṣẹlẹ̀ pé arákùnrin tí mo ń bá wọn dáná oúnjẹ eléyìí ń ti rí ojú Lékan Adékànbí. Lẹ́yìn ìgbà táwọn amọ̀kùnṣìkà yìí tí wọ́n fẹsẹ̀ fẹ́, arákùnrin tí ń bá wọn dáná oúnjẹ tí wọ́n so ọwọ́ wọn sẹ́yìn, ó ṣẹlẹ̀ pé bóyá ọwọ́ títí ẹ̀ ibi tó jábọ́ sínú odò, ó gbìyànjú, ó sì rírànlọ́wọ́ àwọn aláàánú tí wọ́n gbé e jáde. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ọ̀rẹ́ Olúwa, ìjàmbá yìí, òun lọ́mọ kan ṣoṣo tó kù fún àwọn ìdílé Fátíóyè lòun náà bá lọ. Lákòókò náà, arákùnrin tí wàá máa ń bá wọn dáná oúnjẹ yìí, òun làwọn èèyàn gbìyànjú láti gba ẹ̀mí rẹ̀ là. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà dé ọ̀dọ̀ àwọn agbófinró nípínlẹ̀ Ògùn, lẹ́yìn àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, orin tó ṣà ń kọ lẹ́nu ni wípé àfi bóun bá rí dráìbà tí ń wa tọkọtaya yìí. Wọ́n wá fìgbà kan wọ́n fi wá arákùnrin tí ń jẹ́ Lékan Adékànbí. Ṣùgbọ́n ńgbà tí è di ọjọ́ kejì nínú oṣù kínní ọdún tá a wà yìí, ọwọ́ àwọn agbófinró tó arákùnrin yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n mú un ló ń ṣe tíkọ́tíkọ́ wípé ó rẹ òun o, òun ò sì mọ̀ ń pa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n wà ní àhámọ́ àwọn ọlọ́pàá. Ńgbà tí ó yá ni wọ́n gbé e lọ sílé ìwòsàn. Ǹjẹ́ kí ni wọ́n gbé délé ìwòsàn sí? Ló bá tún fẹsẹ̀ fẹ́ o. Látìgbà tó ti wá sá lọ́hùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfimúfínlẹ̀ àtiwádìí làwọn agbófinró bá gbọ́ wípé ìlú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ ni arákùnrin Lékan Adékànbí ń lọ sá lọ lọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀. Wọ́n ṣòfin tó tó ìgbà tí wọ́n è débẹ̀, ó tún ti tú dànù, ó ti sá dànù. Kó tó wá di wípé ọjọ́ 21 oṣù kínní ọdún tá a wà yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá ló tó arákùnrin ọ̀daràn tí ń jẹ́ Lékan Adékànbí yìí, tí wọ́n sì mú wá sí àgọ́ ọlọ́pàá lÉléwéẹran nílùú Abẹ́òkúta níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú àlàyé àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò táwọn ọlọ́pàá ṣe fún un ló ràn wọ́n lọ́wọ́ kọ́wọ́ wọn tó wá tó Wáídì àti Ahmed, èyí ń Electrician Àkámọ́ Ahmed Ọ̀dẹ́tọ́lá, ọ̀rẹ́ Lẹ́kan Adékànbí tóun fi Ògèrè ṣe ibùgbé, àti Kofi èyí wọn Adéníjì Waheed, ọwọ́ àwọn ọlọ́pàá tó wọn ní ọjọ́ 9 oṣù kejì ọdún tá a wà yìí nílùú Ògèrè. Bẹ́ẹ̀ sì làwọn méjèèjì náà ń bẹ lákọlò àwọn agbófinró báyìí nílùú Eléwéẹran. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, kí n má bàa dá yín lágara, ìfẹ́ ká dókè lọ́hùn kẹ́ ẹ já lọ gbọ́n tí Waheed Ọ̀dẹ́tọ́lá, èyí tí í ṣe electrician, kó sọ ipa táwọn kó, gbogbo ohun táwọn ṣe nípa ikú ìdílé Fátíóyè. Ẹja dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Sókèní Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours, àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ó mú hammer sínú bag ìyẹn lẹ́kan driver. Ó mú hammer sínú ká tó kó ilé ni o. Ó ti arrange hammer sínú bag pẹ̀lú okùn. So nígbà tá a máa débẹ̀, bá a máa débẹ̀ báyìí, máa débẹ̀ báyìí, tọ́wọ́n pé àwọn woman yẹn tó wọlé, ó ti lọ inú store wọn, ó ti lọ má dá jáde. Ó ti mú ní ká mú dání, ó ní ká mú dání. So báyìí mú hammer yẹn òkè, òun má dání, ó wá mú àdá yẹn fẹ́mi. Tó bí máa ìbọn wà lọ́wọ́ Kofi. Àṣà wà nulẹ̀, ṣá wà nulẹ̀. So bó máa di nǹkan bí around one after one, nǹkan bí after one, so bí àwọn madam yẹn bọ́ yẹn dé nìyẹn. Nígbà tó máa dé sìn, tó máa wọlé, àwa dì síbi ibi dining wọn, ibi dining wọn la wá dì sí, a kò wá dì síbẹ̀. So bọ́ yẹn ó ṣílẹ̀kùn tó wọlé báyìí, òun lẹ́kàn kọ̀ súnmọ́ wọn ni tó máa súnmọ́ wọn. Àfi kankan bójú. Ahmed. Àfi kankan bójú. So bí ó ṣe súnmọ́ wọn ló súnmọ́ wọn, bó ṣe súnmọ́ wọn báyìí, ó kọ̀ ní kí all lie down ni. Wọ́n lẹ́kàn ló sọ bẹ́ẹ̀, ó ló súnmọ́ wọn, ó gba ìbọn lọ́wọ́ ilé. So ó wá fi control wọn gbé kọ́ lie down. So bọ́ lie down, èmi wá pẹ̀lú bàbá yẹn ẹsẹ̀kẹsẹ̀. Bọ́ bí bàbá yẹn ṣe lie down, èmi àti Kofi la so aṣọ bàbá yẹn lókun lọ́wọ́. So òun wá pẹ̀lú màmá yẹn, òun àti màmá yẹn jọ ń sọ̀rọ̀. Mímọ ọjọ́ jọ ń sọ̀rọ̀, ọjọ́ ṣàjọ ń sọ̀rọ̀ jẹ́jẹ́, jọ ń sọ̀rọ̀ jẹ́jẹ́. So àwa wá padà wá ní kí n wá bá ìyá yẹn, kó n wá bá bàbá yẹn. So wá bá bàbá yẹn ní pé kó fún wa lówó, ní pé ibo ló wà, pé kó gbówó jáde. Bàbá yẹn wá sọ pé òun ò náwó lọ́wọ́, nígbà ọmọ òun ṣẹ̀kù ni, bí kájọ ká ṣàánú òun, nígbà òun ò náwó lọ́wọ́. So pé lẹ́kàn wá sọ pé ẹnu lọ́wọ́ kẹ̀, kíní kan kìnìkan, gbówó jáde fún àjàre. So bí ó ṣe gbé jotter kan nìyẹn, ó wá kọ, ó ní kí n mú account number mi wá. So mo máa kọ kúdà account number mi, mo kọ síbẹ̀ ní bàbá yẹn wá ní òun máa ṣe transfer fún wa. O lẹ́kàn wọn àti lẹ́kàn ló ń sọ̀rọ̀. Mi ò rárá, ó wá try tọ̀dọ̀ mi yẹn, ó try bank account mi yẹn. So bank account mi yẹn ò lọ, kò lọ. So bí kò ṣe lọ yẹn, òun bá mú account tọ̀dọ̀ ẹ̀ ìyẹn lẹ́kan, ó wá mú account tọ̀dọ̀ ẹ̀ wá kọ sínú jotter yẹn. So bàbá yẹn wá ṣe transfer yẹn, ó kọ́ ṣe 200,000. So lẹ́yìn tó ṣe 200,000, ó tún wá ní 200,000, ó tún wá ṣe 200,000, nígbà owó yẹn kéré o. Bí ó wá sọ ní pé bàbá yẹn ṣe ní pé bàbá yẹn ṣe, bàbá yẹn wáìnì òun ni, kíní kan kìnìkan, ní kó máa pa yín. So bàbá yẹn wá ní pé ọmọ mi pé abẹ́ jọ ń tó lọ, ní kó máa ṣe iye tẹ́ bá fẹ́ fún yín, ní pé kẹjọ kẹ́ má pọ̀ òun, ká má pọ̀ òun. So bí bàbá yẹn ṣe, bàbá yẹn wá ní òun máa ṣe 1 million. Bàbá yẹn kọ́ ṣe 1 million again.
Jẹ́ 1.2.
Wá ó jẹ́ 1.2 bóyá ṣe. So Àkáǹtì bàbá yẹn kò lè ṣe transfer mọ́. Bí ó ti ṣe transfer látàárọ̀, so kò lè lọ mọ́.
Lẹ́yìn tí wọ́n gba 1.2 million lọ́wọ́ bàbá yẹn, kí ló fà á tẹ̀ ẹ̀ pa? Àti pé ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n ní nínú yàrá yẹn, lẹ́yìn ìbẹ̀rẹ̀ pàṣẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé lọ sókè láti lọ dáná sun. Báwo ló ṣe jẹ́?
So bí a ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀ lọ́wọ́, eléyìí ti lọ bá ìyàwó yẹn ní pé kó bá Lẹ́kan, ó ti lọ bá bàbá ìyàwó yẹn ní pé kọ́ bí Lẹ́kan ti pa àwádó ti bàbá yẹn. So Lẹ́kan ti pa ìyàwó, ó fọ́ àmà mọ́ lórí. Sàlámà bí Lẹ́kan ṣe fọ́ àmà mọ́ lórí, eléyìí wọn sọ pé àbáyé tó máa fọ́ àmà mọ́ bàbá yẹn lórí, ní pé nǹkan tó sọ kọ́ la wá ṣe yìí náà lórúkọ òun. Bàbá yẹn ṣe ha, bí bàbá yẹn ṣe rí orúkọ òun tó wà nígbà tó jẹ́ pé òun ló ń bá wọn ṣiṣẹ́, ó dẹ̀ máa gbowó oṣù bẹ́ẹ̀, ó sì mọ account number yẹn. Ó wá ní nítorí ẹ̀ ni òun ṣe pa ìyàwó.
Báwo lẹ ṣe pa ọkọ?
So ibi tí ó ti wá ń drag, wọ́n sọ pé òun ti dáhùn wípé ó máa di wàhálà. So bí gbogbo ìlọ mọ́bẹ nìyẹn, ìyẹn Kofi, ní pé òun máa dú, ní pé ká kú dú bàbá yẹn náà. So bí Kofi ṣe dú bàbá yẹn nìyẹn.
Kofi ló dú bàbá yẹn náà.
Ẹ Kofi ló inú living room wọn.
Báwo ló ṣe wá jẹ́ pé iná ṣẹyọ lókè? Báwo lẹ ṣe kó wọn lókè lọ sùn wọn?
So bí tí ó ṣe dú bàbá yẹn, òkò pẹ́ díẹ̀ báyìí, òun ni àwọn ọmọ yẹn dé, àwọn ọmọ bàbá yẹn. Ààrẹ ti ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ, ká máa lọ. Nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, so Lẹ́kan wá ní à ní pé òun ò lè fi bíbá ilé báyìí o, ìyẹn bóyá jẹ́ ṣe pọ̀ lẹ́ báyìí, òun ò lè fi ibẹ̀ lẹ́ báyìí o. So òun ló wá lọ mú mọ́bàǹtà pẹ̀lú bucket, ó bomi sí, òun ló ń ṣe tó ń para, tó ń lọ, tó ń para.
Ǹjẹ́ ìrójú ayé bí ẹ̀yin èèyàn wa? Ẹni tó ń fúnni lóúnjẹ tá a fi ń bọ́ ẹnu ẹni, olùrànlọ́wọ́ ẹni ni. Lóòótọ́, ó lè ní tó ń ṣe fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bẹ́ńta tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò rí nǹkan mú lọ sẹ́nu. Ṣùgbọ́n ní ẹni tó bá wo ni sùnsùn tó ní à, ìwọ ọmọkùnrin yìí, ìwọ ọmọbìnrin yìí, mọ́ ọ bọ̀ wá mọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ mi, tó sì ń sanwó fún ọ, kódà kówó òun mọ́ tí ì tó nǹkan, torí pé ibìkan lèèyàn ti bẹ̀rẹ̀. Níwọ̀nba tí àlùbáríkà bá ti ń wọnú owó náà, ó yẹ kéèyàn nífọ̀kànbalẹ̀. Sùúrù lè ṣe òkúta jiná. Kí ló wáá dé tó fi jẹ́ wípé àwọn ọmọ òde òní wọ́n fẹ́ẹ́ gùn kí wọ́n kòkè lẹ́ẹ̀kan náà ni? Bàbá Fátíóyè tó o pa yìí, tá a bá bi bàbá yìí nípa ìrírí tirẹ̀ náà kó tó dépò ńlá, yóò mọ̀ rí sọ. Ẹ̀yin ènìyàn mi, gbogbo ẹni tó bá pèsè iṣẹ́ fúnni, olùrànlọ́wọ́ ẹni ni, torí wípé bá a fẹ́ bá a kọ̀, níwọ̀nba àgbà téèyàn bá ti ń gba sílè kan sílè méjì lẹ́nu iṣẹ́, àṣírí rẹ̀ ó bò ó. Ẹ wá wo ohun tí àwọn ọmọ yìí tí wọ́n ṣe fún ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ fún Lẹ́kan Adékànbí fúnra rẹ̀. Ẹ wọlé ayé, kí ni wọ́n fẹ́ gbà nínú eléyìí? Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Nǹkan kan tó kàn dá mi lójú ni wípé kò sí béèyàn ó ṣe ṣèkà tó láyé, bó pẹ́ bóyá ọwọ́ òfin ó gbé. Ẹni tó ta fà sókè tó yí dó borí ni. Bára ayé kan ò bá rí, àwọn tọ̀run ń wò ó. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní wípé tọmọdé bá peku yóò dájẹ, bó bá pẹran yóò dájẹ, bó bá wá pààrọ̀ gidigba yóò lọ gbé káwọn òbí rẹ̀ mọ́lé ni. Tẹnu Ahmed Ọ̀dẹ́tọ́lá la gbọ́n. Èmi ò mọ̀ dágbére fún yín ná, tá a fi wá lọ sókè lọ́hùn, tá a lọ gbọ́n tí ọ̀daràn Lẹ́kan Adékànbí fúnra rẹ̀ tó ní láti sọ. Lẹ́yìn rẹ̀, ìwà fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, Kẹ́ ẹ gbọ́ ohun tí ẹni tó jẹ́ bí olórí ẹbí fún ìdílé Fátíóyè, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Kẹ́hìndé Fátíóyè, ẹni táwọn amòòkùnṣìkà tí wọ́n ṣekú pa, ká gbọ́ ohun tó sọ. N tó ṣe mí láàánú òun ni pé ọ̀rẹ́ Olúwa, ọmọ Fátíóyè kan ṣoṣo tó kù láyé yìí, ó ń ṣe masters lọ́wọ́. Ìran tọmọ yìí ní, ẹ wo bí wọ́n ṣe wá mú wá sópin tí wọ́n gé ẹ̀mí rẹ̀ kúrú. Ah! Ayé burú, ènìyàn ò sunwọ̀n. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń dágbére wípé ó dìgbà kan náà ná. Ẹ ṣeun.
Gbalẹ̀ sá 25 náà mò ń gbà, àwọn ọmọ òpùlé máa gbálẹ̀, máa ṣe gbogbo ẹ̀. So ọ̀ sọ anything, gbogbo ẹ̀ mo dẹ̀ ń jẹ́ kí ẹni yẹn, àbúrò wọn kó máa mọ wọn fi tó wọn létí. Ó níjọ́ kan táàbù ìyàwó àbúrò wọn wálé níjọ́ ọdún, mọ́mì ní ó yálé kan lọ fọ gbọ́ abọ́ yẹn. Tómi wá ń fa abọ́ yẹn tán, ìyẹn wá pè mí sí wá ta pé kí n wá nínú mọ́tò ẹni yẹn fún mi 500. Ìyàwó wọn yẹn wá ní àpé iṣẹ́ tí mo ń ṣe, iṣẹ́ tó gbà mí fún nìyẹn, pé ibi tí wọ́n lọ gbà mí fún òun ní à mo ní kó kí mo fẹ́ complain fún yín, torí mo ti complain fọkọ yín, but mi ì fẹ́ máa rojọ́ káàkiri pé torí bọ́yé ń ṣe mí kò dáa, ọ̀dẹ̀ fi kówó mi, mo sọ fún ọkọ fi kówó mi kọ́ yá mi lóhùn ọ̀sọ́ anything. So àbúrò ìyàwó àbúrò náà ní pé kò sí wàhálà, pé wọ́n fẹ́ máa lò mí nílùú ẹrú ni, pé mi ò yẹ try, pé mo jẹ try gan, pé gbogbo àti wọ́n dẹ̀ travel náà, èmi nìkan mo wà nílé tí mo fàájà lóúnjẹ tó fún mi kí ilé, kí mi ò torí ẹ̀ ni mo fẹ́ gbé mọ́tò sálọ àbí mo fẹ́ já àwọn olólè àbí mo fẹ́ ṣe nǹkan. So wọ́n ní àpé mo wà trust forward, pé bá kí ni mo wá ṣe fún wọn tí wọ́n tẹ̀ wá ní plan kan rárá fún mi rárá tí mi tiẹ̀. Wọ́n dẹ̀ ní pé àtẹ̀yìn bá bọ́ lówó ṣiṣẹ́ ó di ọdún 10, wọ́n ní láyé àtijọ́, pé láyé ìsìn ọdún 5 ni tí àwọn olówó ṣiṣẹ́ tó bá ní pàtó orú ẹ pé olówó yẹn ọ̀dájú ni, pé ká èèyàn ni pọ́ mọ̀ pé owó tó ń sọ yẹn kò lè la ẹ́, o lè tètè jẹ́yàn, ọjọ́ orí ẹ̀ dẹ̀ ń lọ. Ìyẹn ìyàwó yẹn ló ń sọ bẹ́ẹ̀ fún mi. Mo wá wò pé kí mo wá plan lọ́kàn mi kí mo lè ṣe fún wọn, kí mo lè gba owó lọ́wọ́ wọn, ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn, kí mo lè gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn, pé wọn lè lò mí nílùú ẹrú báyìí, kọ́ lómi pé kọ́ wá fi mí lẹ̀ fún wọn family kí n má wúlò. Mo wá pé kí mo lè ṣe kí mo lè fi gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn. So mo wá kọ́kọ́ lọ fi ọ̀rọ̀ yẹn lẹ́nìkan ní àdúgbò, ẹni àpé méjì lọ̀rọ̀ yẹn. Ó ní bó ṣe wà yẹn, tó bá sọ pé tó sọ fún wọn pé kó yẹ lówó yẹn tí wọ́n ya ẹ yẹn, wọ́n náhùn sí ẹni ọ̀fẹ́ kó tètè jẹ́ èèyàn ni. Ó ní nǹkan tó lè ṣe ni pé ìwọ náà tó bá kọjú sí ẹ kó tá ló bá kún wọn nìkan kó tó rẹ pamọ́. Á ní ẹ̀gbọ́n, báwo mo lè ṣe, ṣé ẹ lè bá mi wí ẹni tó yẹ pé Tó ní ìbọn ni.
Kí lórúkọ ẹni tó lọ fọ?
Olórí ọ̀dọ́ ló ń jẹ́.
Olórí ọ̀dọ́ ló jẹ́.
Ó ní ṣé mi lè lọ mi lè mo ní ó ní ṣé mi lè rẹ́ni, mo ní ṣé lè bá mi rẹ́ni tó ní ìbọn. Ó ní òun á jáde sí gbòòrò, òun àwọn ọ̀dọ́ yẹn kọ́ máa ń fa sìgá, tó ń mutí, tó ń mu gbó, tó jẹ́ mọ́ta, bí kì í mú wá, bí kì í mú 40,000 wá. Mo ní kò sí wàhálà, pé ó ní wàá bá mi rent ìbọn, pé wàá bá mi wéyàn méjì, pé pẹ̀lú mi ajẹ́ mẹ́ta, pé a máa lọ, pé kí n má wọ̀ rí fún mi lọ́kàn balẹ̀, ó gbówó lọ́wọ́ mi. Ṣùgbọ́n ìyẹn ò
Jẹ́ yín lówó, ọ jẹ́ yín lówó tẹ́lẹ̀ ní salary tó ń sọ pé wọ́n jẹ́ yín lówó.
Ṣé nu
Tẹ̀lé ẹ sọ pé ẹ̀tọ́ yẹn fẹ́ gbẹ̀tọ́ yín lọ́wọ́.
Ẹ̀.
Ẹ ṣe wọ́n jẹ́ yín lówó?
Ṣe up till now wọn jẹ mí lówó.
Ẹ kí wà ní ẹ̀tọ́ tẹ́ rò pé fẹ́ gbà lọ́wọ́?
Ẹ̀tọ́ tí mo fẹ́ gbà lọ́wọ́ ni pé wọ́n fi kún iṣẹ́ mi, wọ́n fi kówó mi, wọ́n dẹ̀ fún mi lówó, wọ́n dẹ̀ ràn mí lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tí mo ń ṣe, driver personal wọ́n gbà mí pé wọn mọ́tò, tí mọ́tò bá ní fault, bí wọ́n fẹ́ gauge oil àbẹ́ tí mọ́tò ṣe, nǹkan tí driver wà fún nìyẹn. Driver ò sí ní ọmọ ọ̀dọ̀ pé kó máa mọ̀ kúlé, kó máa gbálẹ̀, kó máa fún ajá lóúnjẹ, kó máa bá wọn fọṣọ. Ẹ̀hẹ́n. So bí ẹni yẹn ṣe ní àpé kí n kówó yẹn wá, ó yàgbà 40,000 lọ́wọ́ mi. Àṣé pé yẹn ń tọ̀ mí ni, kò ní nǹkan kan ṣe. So ó gba 40,000 yẹn lọ́wọ́ mi. Ọ̀sẹ̀ kìíní kọjá, kò sọ anything. Ọ̀sẹ̀ kejì kọjá, kò sọ anything. Ṣáà ń pè kó ó ṣáà ń yí mi. Mo á wò pé ta ni mo tún lè wò? Ṣáà bẹ̀rẹ̀ sí ní wo káàkiri, mo wá ọmọ ọ̀ta, àwọn tó ń fa sìgá, tó ń fa igbó, tó yẹ kí mo lè wò pé wọ́n tẹ̀lé níbọn, wọ́n lè bá mi fi halẹ̀, torí tí ọ̀gá mi ò bá rí ìbọn sójú, wọ́n lè má fẹ́ fún wa lówó. Téèyàn bá lọ bá wọn bóyá pẹ̀lú àdá àbí kó lọ bá wọn lásán, pé wọ́n lè má fẹ́ yá wọn lò tàbí fún yàn lówó. Wọ́n á fi kí mo lè ṣe. So mo wá rántí pé mo wá ń ṣàṣàwọn fóònù mi ṣá, mo wá rántí pé mo ní nọ́mbà ẹrù Kofi lọ́wọ́. Wọ́n á pé Kofi yìí, òun náà máa ní Kofi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun náà máa, wọ́n á pé òun náà máa, ó yẹ kó òun náà lè ní connection ọmọ ọ̀ta.
Ọmọ wọn níbọn lọ́wọ́, àṣé pé òun gangan fún ara rẹ̀ gan tiẹ̀ níbọn. So tí mi mọ̀ láti tí mi tiẹ̀ mọ̀ tó mi sọ, ó ṣáà ní kí n má worry. So ó ní àpé nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun máa get ẹ̀, pé tó bá ti tí má ti tó time kí jẹ́ kó òun mọ̀ pé òun máa pé ṣé mo máa fún un lówó ọ̀tá. Mo tó rò pé ah, ṣé pé lè fẹ́ gbà mí ṣá. Mo wá ní kó lọ gbébọn yẹn wá, tó bá yẹ kí n fún un lówó any amount pé màá fún un. Mi ò dẹ̀ lówó, ẹ̀ pé mo lówó náà o. So ó ṣáà ṣe lọ pé lọ gbébọn yẹn, ó ṣáà ó ní kí n bọ̀. So wá lọ bẹ́ẹ̀ nìkan ṣáà lọ gbébọn yẹn wá, ó fún wọn mi, ó ní à eléyìí náà ṣe. Ó wá ní àpé kò sọ́ta nú ẹ pé a máa rọta yé bó náà ta ń parọ́ fún mi ni. So wá gbowó ọta mẹ́ta lọ́wọ́ mi, so which is 4,500. Ìgbà tó gbowó yẹn ṣá, so ó ṣáà ń parọ́, ó ṣáà ní àbíkí ní ṣùgbọ́n òun ti rọta yẹn rà. So ó náà ta àbọ̀ mi tiẹ̀ mọ̀. So mo ṣáà lọ, mo ṣáà ń pè, mo ń disturb ẹ̀. Ó wá ní, mo wá ní kò lè jẹ́wọ́ nìkan o, pé òun ẹnìkan. Wọ́n wá ní àpé kì í má worry, òun náà mọ ìyá òun kan tó wà ní bóyá Delta, pé òun máa ní control ẹ̀ wà, pé kì í má worry, pé òun náà gba Abẹ́òkúta, pé òun náà Anambra lòun ti ń wá o, pé but mi èpò òun pé mo ní lucky pé òun sì wà lábẹ́òkúta tí up till now mi mọ́lé ẹ̀. So a kàn máa ń pàdé bí a kì í bá pè ló máa wá, ó mọ́lé wọn á bá mi lé. So tó bá wà náà, kò ń sọ fún mi pé bóyá òun nílé kan lábẹ́òkúta àbó ní kankan. So ìgbà tí ó ṣáà gbébọn ẹ̀, ó wá di 31st. So bóyá kèmí kí wọ́n bá bọ́ lábíọ́lá wẹ̀ nìyẹn, bá lọ bá ní alẹ́. So wá náà ọ̀gá mi yẹn kọ́, mo ní àpé wọ́n ti lọ church, pé èmi kọ́ mo gbé wọn lọ church, pé wọ́n wà ní church, pé fúnra wọn lọ́ máa wọ ara wọn. Mi ò ṣe ń wò wọ́n wá ń ṣe mo sure, mo ní fún ara wọn dáàdì bá ti wá níbẹ̀, fúnra wọn lọ́ máa wọ ara wọn. Ó wá ní àpé kó sùn wàhálà pé kí n bá wọn mú, pé kí n pé àkámọ́ ẹ ti bọ̀bọ̀ àkámọ́ ẹ pé ó ti wà ńlẹ̀, pé ó ti dé báyìí, wọ́n ti wà lótẹ́ẹ̀lì. Pàtó wá ló wá bí ọjọ́ sábẹ́ la àjọ rìn lọ sí, ó pè mí, àjọ rìn lọ sí hòtẹ́ẹ̀ yẹn. Àti mo débẹ̀, mo bá wọn bẹ̀, wọn àti ẹ̀. So ọjọ́ mọtí, èmi ò mú anything. Ìgbà tá a wá pàdé junction, so ó ní kí n ra sìgá fóun. So mo ra sìgá pálí kan fún un, ìyẹn àkámọ́ ẹ̀. So kò fi yẹn dẹ̀ mo ṣe sí, èmi ò mú anything, mi mú kankan. So ìgbà tá a wá dé, tá a dé junction, àwọn wá ní kí n máa lọ sí housing, pé àwọn máa bá mi, kí n má worry. So mo ní iṣẹ́ sure pé ó ní àá, ó ní gbogbo nǹkan ti set, ìbọn ẹnìkan náà nìkan náà wọ́n gbé dání. Wọ́n ní kí n máa lọ. So ìgbà tí mi dé housing, so mo sì hide sí ìtòsí. Mo wá pè wọ́n pé ibo lẹ wà? Ọlọ́run ti ń bọ̀ ní ṣe bí ilé amósùn ní mi júwe fún wọn. Ẹ̀ ọ̀nà tí fẹ́ẹ́ débẹ̀ pé kí n má worry. Mo wá ní mo wá padà pè wọ́n. So mo yá padà pè wọ́n ṣá. Ìgbà tí mo padà pè wọ́n, àwọn ní àwọn ti wà ní around, gbọ́n ti wà ń bẹ̀. So bọ́ yẹ yọ sí mi, ìgbà tó yọ sí mi ṣá, so mo ṣá lọ mú kí ibi tí àwọn dáàdì máa fi kí sí. Mo ṣí gate, small gate. Àti mo ṣí gate yẹn, a wọlé. Bàtà wọlé, so ajá mo ní kó dún ta, mo máa já wọnú security house. Ìgbà tí mo wá já wọlé, mo ṣí ilẹ̀kùn, wọlé, àwọn méjì wọlé. Ìgbà tó wọlé, mo ṣí sitting room. Bàtà wọlé, mo tilẹ̀kùn. So mo wá sọ fún wọn pé nǹkan tá a wá ṣe sí wọn gbàgbé, àpààyàn bí àìtàjèyàn sílẹ̀ o, owó mo fẹ́ gbà o. Tí má ti gbowó yẹn, mo máa travel, máa lọ invest, máa dá wà ní o. Nǹkan tí mo fẹ́ ṣe ni ẹ̀tọ́ mi wá gbà, mo wá gbowó ni o. Wọ́n ṣáà ní kó sí wàhálà pé mo ní àpààyàn níbẹ̀ ni. Mo wá sọ fún àkàmọ́ pé ṣèbí wọ́n l'account, ó ní òun l'account. Mo ní mi gbowó yẹn sínú account mi o, pé inú account la máa gbà sí. Àbáyé ti gbàjọ́ kejì, a gbọ́dọ̀ kó kúrò. So àdè máa lọ pọ́n owó. Mo ní kò sí wàhálà, pé normal app ni, pé kò ń ṣe normal Access or BB or GT account, pé normal Kuda account, pé òun ṣí lórí fóònù, pé 10 million lè wọ bẹ̀, 20 million lè wọ bẹ̀, pé kí n má worry. Ní kò sí wàhálà. So a dẹ̀ jókòó nulẹ̀. Mo ní ṣé ẹ gbàgbé? Ó ní àwọn ò gbàgbé. Kò pẹ́, mo ní àmọ́ ẹni tí inú ilé yìí o, owó nìkan la wá gbà. Ó ní kò sí wàhálà. So kò pẹ́ ní ẹ Kofi náà fẹ́ mu, òun fẹ́ mu ọtí. Mo ní àwọn tí mo ti ń bẹ̀rẹ̀, má ṣe mistake ní ìbàjọ́ o. Ó ní àṣòwò iṣẹ́ ṣiṣẹ́ ní pé àṣàjọ iṣẹ́, pé òun ti ṣiṣẹ́ dáadáa rí, pé mi ṣáà mọ̀ pé òun ní ìbọn lọ́wọ́, pé òun ṣáà ti ṣiṣẹ́, òun ti pààyàn rí, òun ṣáà ti ṣe gbogbo ẹ̀ rí. So mo ṣáà jókòó, mo wá lọ wo inú fridge, mo gbé skirt fún wọn, mo mú table water, mo bù fún wọn. Wọ́n dẹ̀ mú, mi ò mú anything. Mo jókòó pé mo mọ̀ pé mo tí wọ́n ṣe pé fẹ́ gbowó ni. So kò pẹ́, ibi tí wọ́n ti mọ ọtí yẹn lọ, bí àwọn daddy ṣe ṣí gate, mo ní àwọn ọlọ́dẹ yẹn, ọlọ́dẹ yẹn o. Mo ní àkámọ́ wọ dúró sẹ́yìn mi. So ó wà lẹ́yìn mi.
Kofi ló gbébọn dání, ó wà lẹ́yìn chair, èmi wà lẹ́yìn iwájú ní hide ní corner, Àkàmọ́ wà lẹ́yìn mi pẹ̀lú àdá lọ́wọ́, àdá wà lọ́wọ́ ẹ̀. So Kofi jókòó wájú, ó hide sẹ́yìn chair pẹ̀lú ìbọn lọ́wọ́. So bí daddy, bí mummy bọ́yẹ wọlé tó tilẹ̀kùn, so daddy lọ kọ́ wọ ilé, tó wọlé, àtọ́ wọlé. So báyìí yọ sí wọn nìyẹn, bàtà yọ sí wọn, gbogbo wa dìde. So mo sáré súnmọ́ mummy, mummy tó pariwo, "Ah!" Mo ní màmá, mummy má pariwo torí mo lo face mask, mo lo face mask, mo bọ́ mú mi, mo dẹ̀ dé face cap. So ìgbà tí mo fọwọ́ bọ mummy lẹ́nu, so wọ́n ṣáà, wọ́n kúnlẹ̀. Àwọn Kofi àtàkàmọ́ mú daddy lọ sí iwájú báyìí. So wọ́n dọ̀bálẹ̀, Kofi so wọ́n lẹ́sẹ̀, so ó so wọ́n lọ́wọ́. So mummy dọ̀bálẹ̀, wọ́n padà dọ̀bálẹ̀, mo ní kó dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀, wọ́n dọ̀bálẹ̀, fọwọ́ bò wọ́n lẹ́nu. So Àkàmọ́ wá ní àfà pé ṣé kó ṣe owó yẹn sóhun. Mo ní ìwọ náà ló máa gbà pé account number ẹ síta. So ó ṣàpà account number ẹ, daddy tẹ̀ sí, wọ́n tú ọwọ́ daddy, wọ́n padà tú ọwọ́ daddy, daddy wá, wọ́n tẹ̀ sí. Ìgbà tó tẹ̀ sí, wọ́n ò rí orúkọ ẹ̀. Kíní bí, kíní ẹ̀ ò gbé Kuda wá, kò gbé wá. Àwa wò pé, ah, kí la fẹ́ ṣe báyìí? Wọ́n tẹ̀ sí, wọ́n rí orúkọ ẹ̀, wọ́n rí orúkọ kíní Kuda account yẹn, wọn kò gbé wá lórí app yẹn. Ṣùgbọ́n àwọn pé, ah, kí la fẹ́ ṣe báyìí? Time dẹ̀ ti ń lọ, mo wá ní jẹ́ kí n kú gbowó owó yẹn sí account mi. Màá lọ, tí wọ́n bá ti gbowó yẹn, mi nílò account yẹn mọ́. So àwọn á pe account ìgbà tó wá tó mo pè fún wọn. So daddy wá ṣe 102, 102,000. Ó wà lórí statement of account ìgbà tó print jáde. Gbogbo ẹ̀ ló wà nù àwọn ọlọ́pàá gbàdá, 102,000 lọ send fún látòrí GT account.
Àmọ́ Àkàmọ́ ní 200,000 lọ́wọ́ kan ṣe.
Tó bá print statement of account wọn jáde lórí GT account wọn, app wọn, 102,000 ló wà níbẹ̀. Níwájú Ọlọ́run àti ènìyàn tí mi jẹ́ kò yẹ mi rọ́, 102,000 òun ni wọ́n kọ́ send sí mi. Ó dẹ̀ wà lórí statement of account tèmi náà ní Access, tó bá print statement of account jáde, 102,000. So ìgbà tó wá yá, Àkàmọ́ wá ní à, ṣé bàbá yóò lówó sí i? Ìgbà tó bàbá wá fi wọ́n pé à, 102 tó kù nìyẹn. Wọ́n á ní irọ́ ni. Wọ́n á ní, "Mummy, ẹ bá ọkọ yín sọ̀rọ̀, kó fún wa lówó." Mummy wá ní à pé, "Daddy, ẹ fún wọn lówó." Àkàmọ́ Kofi wá ní à pé ṣé wọ́n ní app mi? Wọ́n ṣáà ṣí fóònù wọn. Ìgbà tó ṣí fóònù wọn, bẹ̀rẹ̀ sí scroll. Wọ́n á union account. Wọ́n máa ṣí union account yẹn. Kofi wá rí, ọmọ báyìí ṣí union account yẹn, ó gbé balance wá sókè. Kofi wá ní, "Àà, bàbá ẹ̀ dẹ̀ parọ́ pé ẹ̀ náwó, ṣe bí 9.5 million eléyìí. So ẹ̀ ń parọ́ fún wa àbí pé fún wọn gbà tí yàrá ní?" Mo ní má nà wọn o. Mo ní àná àná wọn, wọ́n máa fún wa lówó. Mo ní àwọn mi ẹ̀ bá daddy sọ̀rọ̀. Mummy wá ní, "À, daddy, ẹ fún wọn, iye tó bá fẹ́, ẹ kó gbogbo ẹ fún wọn." Daddy jẹ́ ṣe ₦1 million sí cash. Kofi ní ó yẹ ṣe sí. Pàtó ṣe sí, kíní yẹn maximum iye tó lè ṣe nìyẹn, 1 million dédé. So Àkàmọ́ wá gba, ó mú bírò àtìwé, ó gba pin wọn, ó gba code tó fi ń ṣí fóònù, code tó fi ń ṣí app, ó kọ́lẹ̀. So ó gbálẹ̀. So ìgbà tó wá gbálẹ̀ yẹn, Kofi wá ní, ó ní kí n wá. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó pè mí sẹ́yìn. Ìgbà tó pè mí sẹ́yìn, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní mo ní ibo ni bàbá yìí ti ṣiṣẹ́? Mo ní báǹkì. Ó ní à, ó ní wọ́n máa mú ẹ, tó bá dẹ̀ mú ẹ, wá dá jìyà ẹ. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló rí? Ó ní à, ó ní account ẹ yẹn, wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ, wọ́n dẹ̀ máa mú ẹ o. Mo ní a máa gba owó yẹn tí kó tó di Monday, torí Sunday 31st ilẹ̀ Monday, Sunday ti Sunday níjọ́ ilẹ̀ ti mọ́ náà. So tó bá ti wá bí after 3 lóru, ilẹ̀ ti mọ́ Sunday. Mo ní Monday holiday wà pé màá lọ lo POS, màá gbowó yẹn, a ṣe transfer, màá ṣe transfer sí POS, a máa gba gbowó yẹn, pé kó má worry. Ló ní irọ́ ni, inú tiẹ̀ ń bóun, ẹ̀jẹ̀ yẹn ó ṣáà nàbọ́n sí mi lọ́rùn. Àti fẹ́ pa mí ni pé láì ká pariwo bí àbá yẹn ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ń gbọ́, máa gbọ́ ní ilé kejì. Mo ní má sọ yẹ ká tí bàbá yìí mọ́nu toilet ní sitting room toilet, ká tí wọ́n mọ́nu àti ìyàwó ẹ̀, ká máa lọ ní irọ́ ní ká mú ìyá yẹn síta kí bàbá dáhùn lóhùn, kí wọ́n máa kóhun ṣẹ́ òun, òun tóun ti ń lò bọ́n láì ṣe àmọ́ ní bí i 7 years, ṣé mi mọ̀ ni pé àìmọ̀ tóun ti padà nù, òun lẹ́jẹ̀ lójú o, ṣé mi dìbọn mú rí ni. Mo ní ká bọ́ tàmí àti Àkámọ́. Mo wá ní à, mo kí mo pè wá iṣẹ́ nǹkan tí mo ní kó wá ṣe kọ́ ló ní ọ̀gbẹ́ni jáde, ó ṣàbẹ̀ sí alẹ̀. Èmi rẹ̀ kó da ìwọ ọlọ́pàá bá wa ń bẹ̀. Èmi àti Àkàmọ́ amú ìyá yẹn síta, mú mi síta, bàtà mú mi síta. So bóyá tó bí i 30 minutes, bóyá sílẹ̀kùn yẹn pé yá yá mú ìyá yẹn wọlé. Ìgbà tí èmi àti Àkàmọ́ ṣe máa mú mummy wọlé, ààrẹ jẹ́ ẹlẹ́lẹ̀, ó ti pa, ó ti dú daddy lọ́rùn, ó ti rẹ́ daddy lọ́rùn fún ara ẹ̀. Ah! Mo pariwo. So mi yẹn pariwo, ó kọ̀ sáré fò, ó sáré fò wá láti distant, kò jìnnà síbi ibi tá, ó kọ̀ sáré fò wá, bóyá gún mummy so nìyẹn, bóyá gún wọn lọ́bẹ lọ́rùn nìyẹn.
So bóyá gún wọn lọ́bẹ̀ lọ́rùn, mummy kan ṣubú dá wọn pàṣẹ. So bó ṣe rẹ́ ọrùn wọn nìyẹn. Ìgbà tó rẹ́ ọrùn ẹ̀, wọ́n ṣàwọn àlè wá ní ká wá ní ó yá, ṣé ìwọ wá ní ká ṣe pé ká máa lọ ni? Mo ní ká máa lọ. So báyìí fẹ́ bọ́ síta, bọ́n ọmọ ẹ ṣe dé nìyẹn. Àwọn ọmọ ẹ ṣàwọlé, oníta nìyẹn, ṣé ọlọ́pàá ni? Mo ní kò ń ṣe ọlọ́pàá, pé ó lè jẹ́ àwọn ọmọ bàtà àwọn ọmọ ẹ dé. So àṣà lọ́ọ̀kì lẹ́yìn ilẹ̀kùn lẹ́yìn. So a lọ dúró, ó ní ká lọ dúró kí adó kitchen. So ọ̀rẹ́ wọlé, gbàtọ́ ọ̀rẹ́ wọlé, so kò fi sáré fọwọ́ di ọ̀rẹ́ lẹ́nu mú. So fọwọ́ di lẹ́nu, so ó dàdọ̀bálẹ̀, ó sọ ọwọ́ ẹ̀, ó so ẹsẹ̀. So Felix wọlé, mo di Felix mú. So àfọwọ́bò lẹ́nu, àṣọ ẹsẹ̀. So àdìlọ Felix wá ní àpé ẹjọ́, ó ní má sọ̀rọ̀ o, pé má sọ̀rọ̀ kan o, pé kó má sọ̀rọ̀. So Àkàmọ́ wá dúró, ó kọ́ dúró tí wọ́n. Ìgbà tó yá, ó bọ́ sáwọn àti Kofi. Èmi wá dúró tí wọ́n, ṣàwọn mẹ́ta àti gbogbo wọn sọ̀rọ̀. So Àkàmọ́ àti Kofi wọ́n ṣáà wọ́ daddy, wọ́n lọ sínú room wọn lókè. Torí bàtà wà tá dé, gbogbo inú room la yẹ̀ wò. Bàtà dé sílé yẹn, gbogbo inú room la yẹ̀ wò. So mo ní à room daddy lélẹ̀, room ọmọ ẹ lélẹ̀, so room guest lélẹ̀. Mo ní àkóso wàhálà. So ṣáà wọ́ wọn lọ sínú room wọn, àwọn méjèèjì wọ́n wọ́n lọ sókè, wọ́n wà sálẹ̀. Bàtà wá dé, wá ní ọ̀gbẹ́ni, ó yá, lọ mú mop stick wá nu ẹ̀jẹ̀ yìí o. So lọ mú mop stick nu lẹ́lẹ̀. So mo mọ̀ gbogbo ẹ̀. Mo fi wá ní àpé àwọn ọmọ yìí, àwọn máa pa wọn sílẹ̀. Mo ní àwọn ọmọ yìí ò ṣe o, àwọn ṣe anything. Daddy wọn àti mummy wọn nìkan ló fi iṣẹ́ tí ò tẹ̀mí lọ́rùn lọ́ fi lọ tí mo dẹ̀ gbowó lọ́wọ́ wọn. Jẹ́ ká máa lọ, ẹ̀ ti pa wọn, ẹ má pa ọmọ yìí. Ó ní a lè fi wọ́n lẹ̀ sí gbà náà o, pé jẹ́ ká máa kó wọn lọ. Mo níbo la ń kó wọn lọ? Ó ní ṣá máa worry. Ó ní mọ́tò tó gbé dọ̀, àmọ́ ní mọ́tò wa ń ta. Ó ní kí n lọ sí boot, mo ṣí boot. So àwọn méjèèjì wọ́n kó àwọn ọmọ yẹn, kó wọn sí inú boot, so wọ́n dì wọ́n pa. Ó wá ń bèèrè lọ́wọ́ pé ṣé petrol wà nù gel? Mo ní àpé kó lọ, pé kẹ́ka lọ check, àjẹjẹ check. Mo ní kí ló yẹ petrol ṣe? Ó ní kí n má worry. Mo ní ṣé wẹ́dà sínú mọ́tò? Ó ní kí n má worry. Ó ṣáà ṣí gel yẹn, kò sí petrol ní gel. Ó wá ní ibo ni petrol tún wà nílé? Mo ní kí ló yẹ petrol, jẹ́ ká máa lọ. Ó ṣáà wọnú keg bíi generator níta, àwọn keg tàbí ra petrol, petrol wà ń bẹ̀, 50 litre kan wà ń bẹ̀, tí daddy gbé wọlé àtẹ̀kù. So bó ṣe gbé, bóyá ṣí báyìí, ó ní sómi lélẹ́yìn àbí lè bóyá fi gbóhùn. Ní petrol lélẹ́yìn, bóyá gbé wọlé nìyẹn. Ìgbà tó gbé wọlé, so ó ní kémi àti Àkàmọ́ pé ká drive, kí n drive mọ́tò yẹn síta ní compound, pé kí n má worry, pé òun máa bá mi sí. Mo ní ká máa lọ. Ó ní kí n má worry, ó ti drive síta. Ó ṣáà drive síta, mi àtàkàmọ́ àbọ̀ síta, àgbé mọ́tò síta, àwa ní mọ́tò. So ìgbà tó yá, kò pẹ́, bí 1 hour ṣá. So bóyá jáde ní ọkọ̀ ti gate ní gate, ó ti gate yẹn síta. So pé wọ́n ní mọ́tò ní ká máa lọ. Mo ní kí ló fẹ́ tó ṣe? Ní kí n má worry. So àṣà lọ ṣá. Bàtà ń lọ, mo wá ní ibo la máa lọ báyìí? Àkàmọ́ ní ká máa travel lọ bí tóun ti wá, ká gbé mọ́tò yẹn lọ sí tóun ti wá, pé ká máa worry. Pé mo wá ní àpé ṣé àwọn ọmọ yẹn náà ṣe fẹ́ kidnap wọn? Kílẹ̀ fi wọ́n ṣe? Kò sówó lọ́wọ́ wọn, ìkùsí nǹkan lọ́wọ́ wọn, kílẹ̀ fi wọ́n ṣe? Mo ní kí n má worry, pé àwọn máa lọ já wọn síbi kan ṣá. Mo níbi lọ́ọ́ já wọn sí. Mo ní kí n má worry. Mo wá ní èmi ò lọ o, jẹ́ kí n bọ́lẹ̀. Bí kò fi ṣe ní pé má worry, pé kí n máa nìṣó lọ́nà ọ̀nà bíúrì, pé kí n drive. So torí pé bọ́n sí mi létí ni. So ó ṣáà ní kí n drive, máa ní lọ́nà bíúrì. So ó ṣáà mo ṣáà bá dájú bíúrì yẹn, àbá àdúrà dúró lẹ́gbẹ̀ẹ́ odò bridge yẹn, níbi akérègbè dúró lẹ́gbẹ̀ẹ́ odò bridge yẹn. So à ń watch. So títí kọ́kọ́ dá àgbà tó yá, àwọn mọ́tò ń kọjá ń tọ́nà. Ó ní ẹ ká máa lọ, pé ká máa lọ, ká lọ turn, pé ká máa lọ sọ́nà bá dá yẹn. Kofi ọwọ́ bí after 4 ilẹ̀ tí mo. So a ṣáà drive lọ sọ́nà bá dá yẹn. Bàtà débẹ̀, so a débi bridge bá dá. Ó wá ní kí n dúró ní mọ́tò, kí n má bọ́lẹ̀, kí n wà stand by o, tó tí n bá bọ́lẹ̀, ó máa yìnbọn fún mi ni o. Àwọn dẹ́ máa pa ọmọ ẹ̀, àwọn méjì máa lọ. Kí wọ́n máa gba fóònù mi pé àti ATM, gbogbo nǹkan tó wà lára wọn máa gbà, kí wọ́n máa lọ bọ́ owó yẹn, pé mo lose nìyẹn o. Pé tí màá ti gbọ́n sọ́n lọ, èmi kó wá ṣe ní kí n gbàgbé yẹn. So ó ṣáà, wọ́n ṣáà ṣe fún mi, mo wò wọ́n ní mirror, wọ́n gbé ọ̀rẹ́ wọn jù sódò, àwọn méjì. Wọ́n gbé Felix, wọ́n jù sódò. So ó dà pé Felix yẹn kò, òun wẹ̀, wọ́n fẹ́ràn sọ́wọ́ ẹ̀, òun wẹ̀. So báyìí wọ́n mọ́tò nìyẹn ní Àkàmọ́ wá ní à, owó wa dẹ̀ ti mọ̀ pé ká ti bóun ti yìnbọn fọ́mọ yẹn, pé à o, àwọn ṣe mistake o. Mo ní kí ló, mo ní kí mo sọ fún yín pé kẹ́ fọwọ́ ọmọ yẹn lẹ̀. Ó wá ní àpé òun ṣe mistake o, pé àpé àwọn ṣe mistake o. So àṣà ń lọ ṣá ní Àkàmọ́ Kofi wá ní pé ibo lára wọn gbé mọ́tò yìí sí. Àkàmọ́ ní ká máa gbé travel. Mo ní èmi ò lọ o. So wá ní kí n tán padà pé ká máa lọ. Báyìí bẹ̀rẹ̀ sí ń lọ sọ́nà Òkè Àtà nìyẹn. Ṣáà wọlé street kan bí a park síbẹ̀, bàtà park síbẹ̀.
Gbogbo fóònù tó gbà, so fóònù tó gbà, ó sì wọ bóyá bí 14 lọ́rí nílé. So fóònù daddy àti ọmọ yẹn àti fóònù tó wà nílé, àwọn extra phone, fóònù tuntun tuntun lọ kó. So ó wà nílé, ó wà ní ọwọ́ ẹ̀. So a ṣáà drive apart síbẹ̀ yẹn. So inú purse daddy, a bá 10,000 bẹ́ẹ̀. So a ṣáà bọ́lẹ̀ ṣá, bàtà bọ́lẹ̀. So mummy kò sówó lọ́wọ́ wọn rárá, kò sí nǹkan nínú purse wọn, kò sówó l'account wọn. So a ṣáà bọ́lẹ̀, bàtà bọ́lẹ̀, àwa ṣáà ta ọ̀kadà wúwa dé junction Ìta Òṣì. Bàtà bọ́ junction Ìta Òṣì, wọ́n wá ní ká máa lọ sí àwọn taxi.
Orúkọ tèmi ni Michael Fatinoye.
Báwo lẹ ṣe jẹ́ sí àwọn olóògbé?
Kẹ́hìndé ọkọ obìnrin yẹn, òun náà bí lé mi, the same father, same mother. So Bàbá kan náà, ìyá kan náà.
Bàbá kan náà, ìyá kan náà.
So Bùkọ́lá yẹn oníyàwó ẹ̀mí lẹ̀gbọ́n yẹn, èmi òun náà bí lé mi, kò sẹ́ni kankan láàrin wa.
Báwo lẹ ṣe gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí?
Mo kàn wà ní láàárọ̀ ọjọ́ lọ́rí ọ̀dìwọ́ yẹn náà ni wọ́n kàn pè mí ní around 7:30 pé last born wa yẹn jẹ́ officer ìyẹn ló pè mí pé bọ̀dá mi ọ́nílé Kẹ́hìndé ó ń jóná òwúrọ̀. Ìbá ní mò ń bọ̀, kí ló fà á nǹkan mo bá sáré débẹ̀. Ìgbà náà bá ti bá àwọn ọlọ́pàá tó pọ̀ rẹpẹtẹ, ọlọ́pàá wà ń bẹ̀, àwọn civil defence and so on and so forth, àwọn sùnmọ́ bá sábẹ̀rẹ̀ rẹpẹtẹ. So later náà wá ní pé wọ́n tẹ́ wọ́n ní wọ́n tẹ kọ̀kọ́ mọ̀ pé Kẹ́hìndé àtìyàwó ẹ̀ wà nílé, torí after tó pa wọ́n tán, wọ́n náà kó wọn sórí bed, àtọkọ àtìyàwó, wọ́n kó wọn sórí bed, wọ́n bu petrol sí wọn lára, wọ́n sun wọn. So lẹ́kan tẹ̀ sọ ìgbà tí máa sọ fún ọlọ́pàá, ó ní wọn yìnbọn fún wọn, ní wọ́n dúró wọn ni. So ìgbà tí wọ́n dúró wọn tán ni wọ́n sun wọn pé torí wọ́n lè fẹ́ lo finger kìnnì kan tó máa ní wọ́n máa wò. So ìgbà tí wọ́n panápaná dé sá tán sá ṣe, ìgbà tó panápaná tán, òun náà rí wọn. Ìyàwó ti jó kó kékeré báyìí, ìyàwó tó tóbi gbẹ̀ngbẹ̀ báyìí, kò gùn jù lọ mọ́. So Kẹ́hìndé náà tó tóbi, òun náà ti rí pẹlẹbẹ, gbẹgbẹsẹ̀ ti jó, eyín nìkan ló wá ń ta. In fact, irú Lẹ́kan yẹn, ti expect pé Lẹ́kan lè ṣe bẹ́ẹ̀ torí Lẹ́kan ti gentle jù.
Báwo ni Lẹ́kan ṣe jẹ́ sí àwọn family yìí? Báwo ni Lẹ́kan ṣe jẹ́ sí
Lẹ́kan ń ṣe family wa, driver ìyàwó Kẹ́hìndé ni, driver ẹ̀ ni. Ìyàwó Kẹ́hìndé náà dẹ̀ ló mú wa.
Tọ́dún mélòó tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn? Ẹ ti mọ̀?
Nígbà tí mi mọ̀, about 2 years ago.
Irú èèyàn wo lẹ mọ̀ sí?
Èmi ò, gentleman mo mọ̀ sí sami. Later la ṣe ń gbọ́ pé court ni, pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni, pé nǹkan kan ìbọn tẹ bá ṣe ń wò kó wò tẹ bá ní kó jókòó sí báyìí, bẹ́ẹ̀ ló máa jókòó sí, pẹ̀lú ọrùn ẹ̀ gígùn bí ọrùn kìíní, ibẹ̀ ló máa ojú kan yẹn ló máa jókòó sí. Ẹ̀ ò lè máa tó ń lọ ṣe kórè lábúlé wa ni òun máa ń gbé ìyàwó wa.
Lábúlé yín?
Abúlé wa lọ́nà Òkúmákin lọ́hùn ni wọ́n pè mí ní Ẹlẹ́sìn. So ibẹ̀ láti máa ń gbé, òun náà ló máa ń gbé wa, ló máa ń gbé lọ school, ló máa fi sínú mọ́tò bẹ̀ tí ó máa fi jáde, tí ó máa fi gbé ní expect bó lè ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀ ká ní kò pé mo rí gangan sì ní mi ò ní believe pé Lẹ́kan pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ rẹ̀. Bọ́dún gbọdọ̀ ti confess fún àwọn ọlọ́pàá pé òun ní kó yá òun ní 200,000, pé Bùkọ́lá ìyẹn ìyàwó abẹ kó yá òun 200,000, ọ̀dẹ́ ló wùn ní pé ìyẹn dẹ̀ ní kó lọ bá ọkọ òun, pé kó ṣàlàyé fún un. Ó ní tàbí kó fún un lówó ọdún kan, pé òun fẹ́ gbalé mi, òun fẹ́ kúrò níbi ilé tóun gbé tẹ́lẹ̀, pé òun fẹ́ gbalé mi, pé tóun bá ti wá ṣéǹjì tó bá kù, òun fẹ́ fi ṣe ṣọ́ọ̀bù ìyàwó òun kankan. Ìyẹn dẹ̀ ní ó dẹ̀ lòun lòun lè lọ bá Kẹ́hìndé fúnra òun. So ìgbà tó ti lóun lè lọ bá Kẹ́hìndé fúnra òun yẹn, ìyàwó dẹ̀ filẹ̀. So àwọn ìdẹ̀mọ̀ kò ní another mission. So nígbà tí Kẹ́hìndé máa dé láti Èkó náà, Kẹ́hìndé ti bá àwọn èèyàn torí Central Bank ló wà. Next year gan ló máa retire. So ọ̀gá dẹ̀ ni. So níbẹ̀ assistant director ni ní ọ́fíìsì ẹ̀. So nígbà tí Kẹ́hìndé máa wọlé, ó ti bá àwọn kan ṣéǹjì owó bọ̀. According to òun náà, àwọn náà bá gbé wọlé 1.5 million. Ló bá wọn ṣéǹjì new note, gbogbo owó tí wọ́n ti transfer sí. So owó yẹn náà kọ́kọ́ gbé. Ìyàwó ẹ̀ náà máa ń lọ Dubai, so ó máa ń ra jewelries nǹkan kan, gold, gbogbo yẹn náà kó kan tó di pé wọ́n pa wọn, wọ́n dáná sun wọn. But wọn ní confess pé òun nìkan pa wọ́n, pé kànkan kó àwọn kìnìún yẹn, pé wọ́n ti ṣiṣẹ́ ju bí òun ṣe rán wọn lọ.
According to bí àwọn ọlọ́pàá nígbà tí wọ́n mú Lẹ́kan gbà báwọn ọlọ́pàá ṣe sọ fún wa.
Báwo ni Lẹ́kan àti ìyàwó ẹ̀, báwo ni mọ̀lẹ́bí yẹn ṣe rí nínú ìdílé yín?
Mọ̀lẹ́bí?
Ìyẹn àwọn tó ń kú yẹn, àwọn tó ń pa yẹn, báwo náà ṣe, irú ẹni wo náà jẹ́, báwo náà ṣe rí sí family yín, nínú family yín?
Mi understand o. Torí òun náà bí lé mi, the same bàbá kan náà, ìyá kan náà, òun náà bí lé mi.
Ohun tí mo lọ́kàn ni pé
Kódà òun ní breadwinner family wa. So òun ló òun ló gbé bùkátà jù.
So
Mo sọ fún pé ọmọ mi méjì ló rán lọ yunifásitì. Ọmọ mi méjì ló rán lọ higher institution, àti ọkùnrin kan àti first born mi àti second born ló rán wọn, ló sponsor wọn láti gbà tó ti jáde primary school ló ti secondary school ló ti ní kàn máa yọ bọ̀dá òun lẹ́nu pé ẹ mọ̀ pé bọ̀dá òun ò fi bẹ́ẹ̀ ní much, but anything tẹ́ bá need, ẹ máa ké sí òun, wọ́n máa fún yín. Àbúrò ẹ̀ kan wà ìtàn bílẹ̀ náà tó ṣe tí yẹn wà ní polling tó sì rán lọ school lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ni ìdí tó tún fi wá pa ọmọ ẹ̀?
Èmi ò tẹ̀ rí rí, mi ò tiẹ̀ gbọ́ rí, mi rí fún fíìmù gan, mi wò ó fíìmù rí. Wọ́n lè pa ọkọ kọ́ pàyàwó ọmọ yẹn, adàkọ ọmọ yẹn sá sí toilet tàbí kán rán mọ́ bread tàbí kínní. Mi ò tẹ̀ rí rí pé ọmọ pàyàwó pa the whole family di.
Ǹjẹ́ àwọn tọkọtaya yẹn tún ní ọmọ mi?
Náà ní ọmọ mi kankan. Ọmọ méjì náà bí kan kún last year, ìyẹn lọ gbá bọ́ọ̀lù, mo rò wọ́n gbá lẹ́pọ̀n lórí field, so ìyẹn fi kú. Ẹyọ kan ṣe tó kù náà nìyẹn, ó dẹ̀ ń ṣe masters lọ́wọ́. Ó kú àkùnrin pátápátá ni.
Kí lẹ retí? Báwo ló ṣe rí nígbà tẹ́ gbọ́ pé wọ́n ti mú àwọn tó ṣiṣẹ́ bíi?
Mi ì rí sí nǹkan kan, kò move mi, kò wọ́n mú wọn, wọ́n mú wọn, wọ́n ti bà nǹkan tó dáa jẹ́. Ọ̀rọ̀ mi yẹ yín, wọ́n pa wọ́n o, wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n ti bà nǹkan tó dáa jẹ́, kò. So kò sí nǹkan tí mi kò sí nǹkan tó wọ́n pa wọ́n, kò ṣe nǹkan kan fún family wa pé wọ́n fi wọ́n lẹ̀, kò sí nǹkan kan fún family wa. But ó kàn yẹ pé tó bá pa wọ́n, wọ́n tún nílé pa, wọ́n tún nílé lọ pa olòmíì. Sọ̀rọ̀ mi yẹ yín, ìyẹn ni wọ́n lè.
Kí ni family ń ronú láti ṣe lórí ọ̀rọ̀ yìí?
Kò family ò ní ẹni tí kò sí nǹkan tá a lè ṣe àti five everything lẹ́ gọ́ọ̀mẹ̀ntì àti Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run lolùdájọ́, torí wọ́n ti bà nǹkan tó jẹ́, kí la fẹ́ ṣe? Òun náà ni big man àárín wa, wọ́n tẹ̀ ti mú kúrò, nothing we can do.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.